Ìbà Olódùmarè lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Bàbá lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró kò farati nǹkankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kú tó. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí àwọn ọmọdé dákẹ́ rọ́rọ́, ó ń tu ọkàn mi lára. Ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀ nítòótọ́. Bẹ́ẹ̀ mi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí tí ìwọ wà pẹ̀lú mi, Olódùmarè. Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣẹ́jú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró lé mi ní orí, aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú báyìí náà ni ó máa tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé ilé Olúwa láé àti láéláé. Àmín tó. Kábíyèsí Olódùmarè, Olódùmarè alápádá tó solé ayé rókè níwọ̀n ẹ̀yà Júdà, gbanigbani lọ́jọ́ táyé bá kọni sílẹ̀. Àìkú àìsá Olódùmarè, ọba tó ń ṣohun gbogbo ní tìyanu tìyanu, ẹ̀rùjẹ̀ ẹkùn ọkọ̀ Fáráò, alábẹ́ inú àmúṣáṣí òkè pààrà tí mò ń sọ lọ́rọ̀ di jìnnìjìnnì. Olódù ọmọ àrè o, ọba tó ti wà káyé tó wà, Olódùmarè ọba tó ń bẹ nígbà táyé ń bẹ, bàbá mi àgbàlagbà tí ọmọ wà nígbà táyé ọ̀ní sí mọ́ṣẹ́ mọ̀ pé gbà kan lọ ìgbà kan bọ̀, ẹnìkan ò lólé ayé gbọ́. Olódùmarè o, kábíyèsí rẹ Olódùmarè, Olódùmarè ọba tí ń fọba jọba, tí ń rọba lóyè, ọba lórí gbogbo ọba pátápátá, ọba tó lè ní kí bẹbẹ ọmọ ọbẹ, tó tún lè sọ pé kí bẹbẹ ọmọ bẹ mọ́, tí ò sí bàbá ńlá kú bàbá èèyàn kan tó lè bó Olódùmarè léèrè wò. Olódùmarè lọ́ba tó lè sọ pé kílé ayé ọmọ wà títí láéláéláé. Olódùmarè tó lè sọ pé káyé ọmọ wà mọ́, kò séèyàn kan tó lè bó Olódùmarè léèrè wò. Ẹ dákun gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, lẹ́yìn Olódùmarè ṣe mọ̀ pé kò tún ṣẹlòmíì, Olódùmarè náà lọ́ba tó tún kù. Ìbàrẹ̀ Olódùmarè, ìbàrẹ̀ Olódùmarè, ìbàrẹ̀ Olódùmarè. Ẹ ń bá ní káwà ọmọ bẹ, òun tọ̀ òun ni ò ní bẹ mọ́, torí Olódùmarè ló ní káwà ọmọ bẹ. Ẹni tó Olódùmarè bá sì ti ní kó máa bẹ, tó Olódùmarè bá ti ń bẹ lẹ́yìn ẹ̀, ẹ dákun kò sẹ́dá kankan tó lè fóńtọ̀ ń ṣe nǹkan kan. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó tún mójú arọ́jọ́ òní àtèmi àtẹ̀yìn tẹ̀ ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, ojú tẹ̀ sì fi ń wò mí, ojú yín ọ̀ní relédè yín, etí tẹ̀ fi ń gbọ́ mi, etí yín ọ̀ní fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ láṣẹ Èdùmàrè. Bọ́lódùmarè bá mú yàn sùn lálẹ́ tó po onítọ̀hún, tó wá dìdájí tó tún jí onítọ̀hún pẹ́pẹ́pẹ́, ó yá ń dìde ńlẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ kó ń tọ̀ wọ́n fìbà fọlódùmarè. Ẹ bá sì sọ pé òṣù Olódùmarè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ẹ bá ń sọ fún tọ̀hún ẹni mo ló ti pàdánù ọpọlọ. Olódùmarè ń bẹ, Olódùmarè ń bẹ, Olódùmarè ń bẹ. Ìbàrẹ̀ Olódùmarè, mo ṣèbọ Olódùmarè. Ẹ dákun, àwa ò ní bẹ̀rù èèyàn títí títí ká wá ṣe Olódùmarè ọba. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mo tún dé o, mo tún dé o. Wọ́n ní káwa ọ lọ ká má bọ̀ ni. Àmẹ́ ń bá wa sọ pé káwa ọ lọ ká má bọ̀ náà láwa bọ̀ là ní débá láṣẹ Èdùmàrè. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè tó ti dé ká, mo débè bó fẹnu ọkọ̀ sọlẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun, ẹ wá nǹkan fìdílé tó. Lórí ọ̀rọ̀ àgọ́ ṣàṣà ni mo tún dé sí o. Ẹrù bá ní dé mọ́ àti dé o. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, mo lọ, mo bọ̀, mo dé, wọn ò bọ́mọ jẹ́. Mo sọ fún yín gbà náà pé Ebenezer níbí lolúwa ràn mí lọ́wọ́ dé. Àmọ́ Olódùmarè tó rán mi iṣẹ́, tó pè mí, tó sì rán mi iṣẹ́, Olódùmarè ní ọmọ ọ̀yá mọ̀ bá ṣẹ́ rẹ lọ. Ṣe é sì mọ̀ pé iṣẹ́ tó Olódùmarè bá rán yàn, bólódùmarè bá rán yàn, iṣẹ́ ń fàyà tì ní. Olódùmarè rán wá ń ṣe, ó sì fàyà tí kò sí nǹkan kan tí ó ṣe wá. Ọ̀n làwọn Yorùbá fi máa ń sọ̀rọ̀, wọ́n sọ pé kò sékú tí ó pàgbà tá à ní bá polórí ẹ̀ ń bẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Àgọ́ Ṣàṣà, mo tún dé sí yín lọ́rùn, mo dé káàdé, mo fẹnu ọkọ̀ sọlẹ̀. Gbogbo yín pátápátá, àtọmọ ọkọ Àgọ́ Ṣàṣà, àtẹ̀yítẹ̀ ẹ̀sọmọ ọkọ Àgọ́ Ṣàṣà, gbogbo yín pátápátá, ẹ wá nǹkan fìdílé. Mo ṣe àwa jẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, mo tún ti dé sí yín lọ́rùn ni. Kò síkú tí ó pàgbà tá à ní bá polórí ẹ̀ ń bẹ̀ o. Kò sì sí nǹkan téèyàn kan fi wá ṣe. Olódùmarè ní bẹ lẹ́yìn tàwa. Àfọ̀ṣẹ kan ò lè ran àwa o, èpè kan ò lè ran àwa, ẹ̀fún kan ò lè ran àwa, èdìdí ayé kankan ò lè di àwa láṣẹ Èdùmàrè. Ẹ ń bá sọ̀rọ̀ ibi sáwa, ó ń tàn ó fọwọ́ ara ìṣera ẹ̀ ní.
Ẹ ń bá ní tiwa bó làwa ṣe jẹ́ tá a sì lólódùmarè lẹ́yìn iṣẹ́ ṣe mọ̀ pé ń bá ti lólódùmarè ti lóhun gbogbo. Àwa ò ní nǹkan kan o, àmọ́ lólódùmarè. Olódùmarè tó dá ọ̀run, tó dá ayé, tó dá omi, tó dá gbogbo ohun tí ń rákò nínú omi, gbogbo ohun tí ń rákò lórí ilẹ̀. Ẹ dákun, ẹ má ríjà Olódùmarè. Ẹ má fẹ́ ríjà Olódùmarè, ẹ sọ pé kó ṣe nǹkan sáwà, Olódùmarè yóò sì bá ń bẹ̀. Àwọn nǹkan kan ń bẹ o, gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá kò tó ojíire, àti gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Àgọ́ Ṣàṣà gangan gan. Àwọn nǹkan kan ń bẹ tẹ́ ẹ mọ̀ nípa ìlú Àgọ́ Ṣàṣà tó tún jẹ́ pàwọ́ tún ṣẹ̀ṣẹ̀ mọ àwọn nǹkan yìí ní fresh. Á bẹ̀rẹ̀ ìtàn, á bẹ̀rẹ̀ ètò, á bẹ̀rẹ̀ oríṣiríṣi nǹkan nípa Àgọ́ Ṣàṣà báyìí. Ẹ fún mi lọ́jọ́ kan ọjọ́ 2 sí, wọ́n bẹ̀rẹ̀ àwọn ìtàn kan tó jẹ́ pé àwọn ìtàn gbáǹkọ́gbì lórí ọ̀rọ̀ ìlú Àgọ́ Ṣàṣà, àwọn nǹkan tó jẹ́ pé ó farapamọ́ nípa ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà, nípa ọ̀rọ̀ ọjà Àgọ́ Ṣàṣà tí wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ní ti ń rọlẹ̀ díẹ̀díẹ̀, àmọ́ àwọn nǹkan kan bẹ tẹ́yìn olólùfẹ́ wa ò mọ̀ nípa Àgọ́ Ṣàṣà yìí tí ń ṣẹlẹ̀ yìí. Gbogbo ẹ̀ láfi tó yín létí nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ prógrámù tí mo ti ṣe sẹ́yìn, n ò mẹ́nu bà á. Àmọ́ mo wá fẹ́ bẹ̀rẹ̀ àwọn nǹkan àṣírí kan, àwọn àṣírí tí ò hàn sẹ́yìn gan tẹ́jọ́ mọ bíbí ìlú Àgọ́ Ṣàṣà, àwọn àṣírí tí ó mọ̀ tí ó hàn sẹ́yìn tẹ́ ẹ jẹ́ àwọn agbófinró wa, àwọn àṣírí tí ó hàn sí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ìpókíà local government, àwọn àṣírí tí ó hàn sẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọmọ Ògùn State, àti àwọn àṣírí tí ó hàn sẹ́yìn ọmọ tẹ́ ẹ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wàá bẹ̀rẹ̀ báyìí. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé ó ti ń rúgbó bọ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, tó jẹ́ pé ọ̀nà ti jìn láti bí ká sọ pé bí ọdún 12, 13 sẹ́yìn títí títí tó fi dé ọdún tá a wà yìí, títí títí tó fi kan gbogbo, tó fi fa gbogbo nǹkan tí ń fa ìjà. Ṣe é mọ̀ pọ̀rọ̀ lọ́balọ́ba ń bẹ ń bẹ, àtúnṣọpọ̀rọ̀ òṣèlú ń bẹ ń bẹ, àti pọ̀rọ̀ lọ́balọ́ba o, àti pọ̀rọ̀ òṣèlú o. Ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ ń bá wá ní mọ́ jáde tán, Olódùmarè ọba mi ṣẹ́ ń tọ̀ fún pàpà lẹ́yìn. Ẹ ń bá sọ wípé kí n sọ̀rọ̀ kí n sọ̀rọ̀ sọ, òun tọ̀ ọ̀hún yóò dèrò lẹ̀ ní láṣẹ Èdùmàrè. Ẹ ń bá sọ pé bí mo ṣe ń sọ̀rọ̀ ń bí òun nínú, Olódùmarè ọba ń kánjú, yọba ń kánjú mú òun tọ̀ ọ̀hún lọ, yọba ń sọ́dẹ̀ èrò lẹ̀, yọ tẹ̀bà láyé, yọ sì lọ gbọbẹ̀ lájùlé ọ̀run. Ẹ̀yin ẹ ń bá ń bínú èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹ bá ń sọ fún tọ̀ ń pẹ́ ń bá ń bó Olódùmarè jó kọ pọ̀, kèé jogún òfò. Olódùmarè ló fún àwa lóko yìí, kìí ṣàwàlà fúnra wa. Olódùmarè sì pè wá, ọ̀ràn wa ń ṣẹ́ ni. Mo sọ fún yín jọ́ kan, mo náwà ò ní ṣe síbì kan, n ò ní ṣe síbì kan, n ò sì ní pé kí n gbowó lọ́wọ́ ẹnìkan báyìí kí n wá máa sọ̀rọ̀ sẹ́nìkan ṣàkàṣàkà. Ntàwa bá rí tá a sì gba ẹ̀rí àrídájú ẹ̀ làwa ń sọ, làá sì máa sọ láṣẹ Èdùmàrè. Àwa ò ní sọ̀rọ̀ sọ o. Olódùmarè o, Olódùmarè o, Olódùmarè o, Olódùmarè ọba tó mọ mí tó mọ̀ mí, dákun má jẹ́ n sì sọ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń wò mí yìí, ẹ̀ ní sì sọ, ẹ̀ ní sì ṣe, ẹ̀ ní sì jẹ, ẹ̀ ní sì lẹ̀tẹ̀ láṣẹ Èdùmàrè. Ọkọ̀ tí wọ́n so mọ̀rìwò mọ́ kò ní gúnlẹ̀ sí tọ̀dọ̀ yín láṣẹ Èdùmàrè. Àwọn nǹkan wà tẹ́yìn ọmọ adìyàn ò mọ̀, tẹ́ ẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà yìí. Àwa ti ṣiṣẹ́ ìwádìí, a sì tún ti gba àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó. Ẹ sì mọ̀ báyìí. Ẹ mo ṣe àwa, mo wá fún yín ní ọ́pdẹ́ẹ̀tì ní pé mi Àdìtú Olódùmarè ń bọ̀ o. Ẹ mọ́ rọ̀ pé mo lọ ohun ò lọ o. Mo sápamọ́ sẹ́yìn ibì kan ni mo lọ lúgọ. Mo lúgọ tán, mo wá ń wò ó. Ṣé ẹ mọ̀ pé bádìyẹ bá ṣẹ̀ṣẹ̀ dé ìlú àjèjì kan, adìyẹ ọ̀hún ó dúró báyìí, yóò kásẹ̀ kan rọ̀, yóò wá wọn wòye kó àwa wá ń wòye. Mo sápamọ́ ni fún yín nígbà tí mo sọ pé níbí lolúwa ràn mí lọ́wọ́ dé, Olúwa ní kò ètò àsìkò ọ̀yá mọ báṣẹ̀ rẹ lọ, mo sì tì ọ́ lẹ́yìn, mo sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mo kásẹ̀ kan rọ̀ ni o, mo sápamọ́, àmọ́ wọ́n bẹ̀rẹ̀ ìtàn kan, mo dé gbèsè yín lọ́rùn. Ìtàn tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ gbọ́ rí, tẹ́yìn ọmọ Àgọ́ Ṣàṣà gan ò gbọ́ rí, àwọn àṣírí tó farasin tó jẹ́ pé wà nínú nǹkan tí ń fa ìjà yìí. Wọ́n sọ fún yín gbogbo ń tó ṣẹlẹ̀ lásìkò ìjà tẹ́yìn èèyàn gan ò mọ̀.
Tó jẹ́ pé ó dàbí pé ẹ̀ ń gbọ́ èrèfé ẹ̀, èrèfé orí ẹ̀ lẹ́ ń gbọ́, ẹ̀ gbọ́ jinlẹ̀ jinlẹ̀. Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀. Tó èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè mo dé o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá ń lọ sí YouTube channel mi, ẹ lọ subscribe kẹ́ ẹ lè rọ́pọ̀lọpọ̀ gbogbo fídíò tí wọ́n mọ̀ drop ńbẹ̀, torí live la mọ̀ fi ṣe. A sì mọ̀ ṣe ní YouTube, a mọ̀ ṣe ní TikTok, a sì mọ̀ ṣe ní Facebook lẹ́ẹ̀kan náà ni. Ẹ ń bá lè lọ sí YouTube yóò lọ wò ń bẹ̀, live ni. Ẹ ń bá lè lọ sí TikTok yóò lọ wò ń bẹ̀, live ni. Ẹ ń bá lè lọ sí tó bá lè lọ sí Facebook náà yóò wò ń bẹ̀, live náà ni. Tó mo dé o. Gbogbo ẹ̀yin tẹ́ jọ́ mọ Àgọ́ Ṣàṣà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá ńlá bàbá wa nílùú Àgọ́ Ṣàṣà, gbogbo yín pátápátá, ẹ pàdé mi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè. Ó kù bí ọjọ́ 2 báyìí tá bẹ̀rẹ̀ àti kó ìtàn náà jọ àtẹ àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ojú tẹ fún mi ò ní rí lédè yín, etí tẹ sì fi ń gbọ́ mi ti yín ò ní fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí wàá sọ. Èmi ọmọ yáyàn fẹ́ yín, olólùfẹ́ yín náà ní Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè. Ẹ̀ ń bá ní káwá ọlọ ká mọ́bọ̀ náà láwàdé là ní dé bá. Tó mo kí gbogbo yín o, ẹ kú kalẹ̀.
Hi, a cinematographer, I direct, I shoot, I edit. Follow me on all social medias such as Facebook, Instagram, Twitter, Snapchat, TikTok and WhatsApp for any further inquiries about my work. Thank you.